Bá òkú ìṣe òtán, bí a bá sì wà láyé, a ó jẹran tó ju erin lọ. Ìró àtayọ̀ àti ìdùnnú ni ó ti gba ìpínlẹ̀ Kwara kan pẹ̀lú bí àwọn ènìyàn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kwara bí wọ́n ṣe ti gba òmìnira wọn ní àná lẹ́yìn ìgbà tí wọ́n lo ọjọ́ 105, ìyẹn 105 days, nínú ìgbèkùn àwọn ajínigbé. Wọ́n ti gba òmìnira wọn báyìí. Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ nínú àwọn ènìyàn ń dùn ní ìpínlẹ̀ Kwara. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ tako bí àwọn gómìnà kọ̀ọ̀kan ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ṣe ti ń fi àwọn ajínigbé, àwọn agbébọn apanilẹ́kúnjayé bandits, bí wọ́n ṣe ń fún wọn ní ìdáláre. Ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti gbé ìgbésẹ̀ kan láti buwọ́lu àbádòfin kan láti gbégi dínà irúfẹ́ ìwà yìí. Àtúntò alágbára kan ni ó wáyé ní apá iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe ro àwọn kan lóyè, wọ́n lé àwọn kan kúrò lẹ́nu iṣẹ́. Bákan náà ni wọ́n sì tún fún àwọn kan ní ìwé ìkìlọ̀. Àtúntò ńlá dé bá ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn apàṣẹ alákatakítí Boko Haram méjì ni wọ́n ti yọ̀ǹda ara wọn sílẹ̀ báwọn ò jagun mọ́, wọ́n sì ti lọ fara wọn fún iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà wípé àwọn ti sinmi ogun, àwọn ti yógun jà. Àwọn apàṣẹ méjì fún ikọ̀ alákatakítí Boko Haram tí wọ́n ń dorílẹ̀-èdè Nàìjíríà láàmú, wọ́n ti yọ̀ǹda ara wọn fún àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Àwọn agbébọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti sọra wọn di èbùkà. Bí wọ́n ṣe ń gé wọn lọ́wọ́ ni wọ́n tún ń bọ̀ ká, tó sì ń dẹ̀mí àwọn ènìyàn légbodò. Àwọn agbébọn ni wọ́n tún ti pa ènìyàn 6 nínú ìkọlù tuntun èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Wọ́n dẹ́mi àwọn ènìyàn légbodò, wọ́n sì tún jí àwọn kọ̀ọ̀kan gbé sá lọ, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì farapa yánnayànna ní ìpínlẹ̀ Plateau. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ nínú àwọn ènìyàn dùn ní ìpínlẹ̀ Kwara lánàá lẹ́yìn ìgbà tí àwọn ènìyàn tí wọ́n jí gbé ní ìjọ ECWA tó wà ní Òmùgò níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara bí wọ́n ṣe ti gba òmìnira wọn kúrò ní àkàtà àwọn ajínigbé lẹ́yìn ìgbà tí wọ́n ti lo ọjọ́ 105 èyí tí wọ́n ti lò ní àkàtà àwọn ajínigbé. Àwọn ajínigbé yìí ni wọ́n jí wọn ní ilé ìjọsìn kan ní ọjọ́ 22 oṣù kẹta ọdún 2026 tí a wà yìí. Àwọn méjì nínú àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún ni wọ́n ti wá gba òmìnira wọn báyìí níbàámu pẹ̀lú ìròyìn èyí tó jẹ jáde lánàá. Ìròyìn ọ̀hún fi síta wípé àwọn ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti àwọn ìpínlẹ̀ àti àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi mọ́ àwọn fìjìláńtẹ́ ni wọ́n ya bo inú igbó tí àwọn ẹni yìí wà, tó sì lọ gbà wọ́n lẹ̀ kúrò ní àkàtà àwọn ajínigbé, tó sì ti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé ìdóòlà àwọn ẹni yìí kúrò ní àkàtà àwọn ajínigbé ni ó fi òpin sí bí àwọn ènìyàn wọn bí wọ́n ṣe ń retí bóyá wọ́n wà láàyè ni àbí wọ́n wà láàyè, tó sì fi òpin sí irú ìrètí bẹ́ẹ̀, èyí tí ó sì mú kí inú àwọn ènìyàn máa dùn wípé àwọn ènìyàn tí wọ́n jí kó ní ọjọ́ 22 oṣù kẹta ọdún 2026 yìí ni wọ́n ti gba òmìnira wọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ààrẹ ẹgbẹ́ onídàgbàsókè ti agbègbè Òmùgò ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, Ọmọọba Ọládìméjì Ládì Thompson ni ó fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni wọ́n ti dóòlà wọn ní ọjọ́ Ìṣẹ́gun àná tí í ṣe ọjọ́ keje oṣù keje ọdún 2026. Ó tún jẹ́ kó di mímọ̀ wípé òun gbóṣùbà fáwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà fún jíjí gìrì sí dídòòlà àwọn ènìyàn wọn láti jẹ́ kí wọ́n darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn láyọ̀ àtàláfíà. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn ènìyàn yìí ṣe dé ni ó fa oríṣiríṣi ojú ìwòye àti oríṣiríṣi ìkárísọ nígbà tí ó jẹ́ kó di mímọ̀ pé nínú àwọn méje èyí tí wọ́n jí gbé, àwọn márùn-ún ni ó ti kú sí àkàtà àwọn ajínigbé ọ̀hún, àwọn méjì tó kù ni wọ́n ti jàjàbọ́ tó sì mórí délé, èyí tí ó fi jẹ́ kó di mímọ̀ pé níbi tí ẹlẹ́kún ti ń sunkún ni aláyọ̀ ti ń yayọ̀ wípé àwọn mọ̀lẹ́bí wọn ni wọ́n ti padà wá, nígbà tí àwọn kan sì sunkún wípé àwọn mọ̀lẹ́bí wọn ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Ó wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n ti dóòlà àwọn méjì èyí tí ó kù ní àkàtà àwọn ajínigbé ọ̀hún. Bákan náà ni ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé agbègbè ọ̀hún ni ó tún kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí èyí tó pàdánù àwọn ènìyàn wọn sí àkàtà àwọn ajínigbé ọ̀hún lẹ́yìn ìgbà táwọn ajínigbé ọ̀hún jí wọn gbé tí wọ́n sì lo ọjọ́ 105 ní àkàtà wọn, èyí tí wọ́n fi ń fi ìyà jẹ wọ́n, tí wọ́n fi ń ṣe wọ́n ní kò tọ́ lọ́nà àìtọ́ lábẹ́ òfin, èyí tí ó sì jẹ́ kí àwọn márùn-ún nínú àwọn méje èyí tí wọ́n jí gbé ọ̀hún kí wọ́n gbẹ́mìí mì, àwọn méjì tó kù ni wọ́n tún wá jàjàbọ́. Ó jẹ́ kó di mímọ̀ pé ìdóòlà àwọn ẹni yìí ni ó tún jẹ́ ìgbésẹ̀ kan èyí tí àwọn gbé táwọn fi ń gbàdúrà sí Ọlọ́run wípé kí Ọlọ́run jọ̀ọ́, kí Ọlọ́run jẹ́ kí àwọn ẹni yìí kan wá bá wọn ní ayọ̀ àtàláfíà, Kí gbogbo wọn mọ̀ kú sí oko ìparun àwọn ajínigbé. Ó wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run dóòlà ẹ̀mí àwọn méjì tó kù ní àkàtà àwọn ajínigbé ọ̀hún, tó sì ti darapọ̀ mọ́ àwọn ènìyàn wọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé bí àwọn agbébọn ọ̀hún bí wọ́n ṣe ya bo ilé ìjọsìn ọ̀hún ní ọjọ́ 22 oṣù kẹta ọdún 2026, ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n kó gbogbo àwọn ènìyàn tí wọ́n bá nínú ilé ìjọsìn ọ̀hún, ní pàápàá jùlọ àwọn tó jẹ́ olórí ìjọ ọ̀hún. Níbi bẹ̀ ni ó ti jẹ́ kó di mímọ̀ pé ìyàwó ẹni tó jẹ́ olùṣọ́àgùtàn lórí ìjọ ọ̀hún, ìyẹn ẹni ọ̀wọ̀ Timothy Ọmọlé, ní ìyàwó rẹ̀ kú sí àkàtà àwọn ajínigbé ọ̀hún lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe kò tọ́ pẹ̀lú rẹ̀, tí wọ́n sì fi ìyà jẹ ní ọ̀nà àìtọ́, tó fi mọ́ àwọn mẹ́rin mìíràn ni wọ́n ti kú sí àkàtà àwọn ajínigbé. Ó wáá fi kún wípé àwọn ajínigbé ọ̀hún ni wọ́n kọ́kọ́ béèrè fún bílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀, èyí tí àwọn sì bẹ̀rẹ̀ ìdúnàdúrà kó tó di pé àwọn agbègbè tí ọ̀rọ̀ kan ọ̀hún bẹ̀rẹ̀ sí ní tu owó jọ, tí wọ́n sì wá mílíọ̀nù lọ́nà 20 náírà, ìyẹn ₦20 million, pẹ̀lú àwọn oúnjẹ lóríṣiríṣi àti àwọn nǹkan mìíràn tí àwọn ajínigbé ọ̀hún béèrè fún, táwọn sì tú gbogbo ẹ̀ jọ káwọn sì lọ kó fún wọn. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ajínigbé ọ̀hún ni wọ́n jẹ́ káwọn mọ̀ pé àwọn márùn-ún tó wà ní àkàtà wọn ni wọ́n ti kú. Ṣùgbọ́n wọ́n kọ́kọ́ gba mílíọ̀nù lọ́nà 20 náírà pẹ̀lú àwọn nǹkan tí àwọn kó fún wọn kó tó di wípé wọ́n wá wá ojútùú sí bí wọn yóò ṣe fi àwọn méjì tó kù ọ̀hún sílẹ̀. Nígbà táwọn méjì ọ̀hún dé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn wípé ìyá alágbájá ni ó ti kú sí àkàtà àwọn ajínigbé, bàbá alágbájá ni ó ti kú sí àkàtà àwọn ajínigbé, bọ̀dá kínní kan ló ti kú sí àkàtà àwọn ajínigbé. Ṣùgbọ́n àwọn méjì tó kù tí wọ́n jẹ́ obìnrin ni wọ́n ti jàjàbọ́, tí wọ́n sì ti mórí délé báyìí. Nígbà tí ó sì kan sára sí ọba Olóró ti Orò Àgọ́ àti Olómùgò ti Òmùgò àti àwọn orí adé tí wọ́n wà ní agbègbè náà fún ṣíṣe àtìlẹ́yìn fún wọn láti rí i dájú wípé àwọn ènìyàn méjì tó kù ni wọ́n jàjàbọ́ kúrò ní ọwọ́ àwọn ajínigbé. Bákan náà ni ó tún gbóṣùbà fún àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè wa Nàìjíríà wípé òun dúpẹ́ lọ́wọ́ wọn àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ ará ilẹ̀ òkèèrè tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú ọ̀hún, wípé òun dúpẹ́ lọ́wọ́ wọn fún àtìlẹ́yìn wọn lórí ọ̀rọ̀ owó àtàdúrà àti bí wọ́n ṣe ń bá wọn fọn rere rẹ̀ wípé kí ìjọba jọ̀ọ́, kí ìjọba gba àwọn ènìyàn wọn èyí tí wọ́n jí gbé ọ̀hún, kí ìjọba wọn gbà wọ́n lẹ̀. Ìyẹn ni ó fi ń dúpẹ́ lọ́wọ́ wọn, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ará ìlú tí wọ́n ti sá kúrò nílùú wípé kí gbogbo wọn mọ́ padà bọ̀ nílùú, nítorí wípé ààbò àti ìpamọ́ ni ó ti wà ní ìlú, èyí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ń dáàbò bò wọ́n, tó sì ti ń dáàbò bo ẹ̀mí àti dúkìá wọn, wípé ọ̀fọ̀n kankan kò ní fìrùnà gbámọ́ ní agbègbè Òmùgò ní ìpínlẹ̀ Kwara. Ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà ní ọjọ́ Ìṣẹ́gun àná tí í ṣe ọjọ́ 7 oṣù keje ọdún 2026 ni wọ́n ti buwọ́ lu àbádòfin kan èyí tí ó ń pè fún fífi òpin sí bí àwọn gómìnà àti àwọn alẹ́nulọ́rọ̀ ìlú kan bí wọ́n ṣe máa ń fún àwọn tí wọ́n jẹ́ agbébọn apanilẹ́kúnjayé tí a mọ̀ sí báńdíìtì, bí wọ́n ṣe máa ń fún wọn ní ìdáláre wípé kí wọ́n máa lọ ní ìdáláre láláì ní ẹ̀ṣẹ̀ kankan, tó sì máa ṣe ìrónilágbára fún wọn, wípé kí wọ́n fi òpin sí i. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ aṣòfin àgbà Abdulaziz Yar'Adua, níbi ibẹ̀ ló ti mú àbádòfin ọ̀hún jáde wípé gbogbo àwọn ènìyàn èyí tí àwọn gómìnà kan ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà tó máa fi sílẹ̀ wípé wọ́n ti ronúpìwàdà, wípé wọn ò ní ja ogun mọ́, tó sì tún ṣe ìrónilágbára fún wọn, tó ń dá wọn padà sáàárín ìlú, ni ó jẹ́ ìgbésẹ̀ kan èyí tó ń tàbùkù bá ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì mú àbádòfin ọ̀hún kalẹ̀ níwájú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà wípé kí àwọn aṣòfin ọ̀hún bójú wò ó, kó sì fi òǹtẹ̀ lù wípé kí wọ́n fòfin de àwọn gómìnà láti máa fún àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀dá tí a mọ̀ sí Boko Haram àti bandits ọ̀hún, láti máa fún wọn ní òmìnira láti gbégi dínà irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀, látàrí wípé bí wọ́n ṣe pa ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ọ̀rọ̀ ìfitónilétí ní ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun èyí tó ti fẹ̀yìntì, ìyẹn ọ̀gágun àgbà Rabi Abubakar, àti àwọn ọmọ ológun mìíràn. Ó jẹ́ kó di mímọ̀ wípé ikú tó ń pojú gbà ẹni, òwe ńlá ló pa fún ni, àti wípé àwọn ènìyàn tó ń parọ́ àwọn ènìyàn èyí ni wọ́n tún fún ní ìdáláre wípé kó tún máa padà lọ sí àárín ìlú, wípé ó jẹ́ nǹkan tí ó tàbùkù bá orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀ka òfin ṣíṣe ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìjókòó ilé ọ̀hún ló jẹ́ dídarí láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ igbákejì abẹnugan fún ilé-ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn aṣòfin àgbà Jibrin Barau. Níbi bẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé òun kojú ọ̀rọ̀ sí bí àwọn Agbésùmọ̀mí, àwọn báńdíìtì ọ̀hún àti àwọn ISWAP tí wọ́n máa ń ṣe iṣẹ́ láabi ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n ń domi àláfíà ìlú rú, bí wọ́n ṣe máa ń sọ wípé àwọn ti ronúpìwàdà, wípé àwọn ò jagun mọ́, èyí tí àwọn gómìnà kan ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, èyí tí wọ́n yóò sì tún máa ṣe ìrónilágbára fún wọn, tí wọ́n yóò sì sọ fún wọn wípé wọ́n ti yí ìlànà ìròrí wọn padà, tí wọ́n sì tún dá wọn padà sáàrin ìlú, wípé kíní yìí gangan ni ó jẹ́ ohun tí ó ń tàbùkù bá ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìtorí ẹ̀ ní ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà lápá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó fi mẹ́ẹ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin, tí wọ́n jẹ́ aṣòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti buwọ́ lu àbádòfin ọ̀hún wípé kí àwọn gómìnà kán wọ́n máa fún àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn tí wọ́n ń domi àláfíà ìlú rú, kán wọ́n máa fún wọn ní oore ọ̀fẹ́ láti máa rìn kiri láàrin ìlú, wípé wọ́n ti gbàyọ̀ǹda àti wípé kí wọ́n máa lọ ní ìdáláre nítorí pé wọn ò ní ẹ̀ṣẹ̀ kankan lọ́rùn. Ó jẹ́ kó di mímọ̀ pé oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n ti pa. Wọ́n ti pa àwọn tí wọ́n jẹ́ èèkàn nínú iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, àwọn èèkàn láàrin ìlú àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ ni wọ́n ti ń gbẹ̀mí lẹ́nu wọn, èyí tí ó sì jẹ́ kó di mímọ̀ pé irúfẹ́ ìwà yìí ni ó jẹ́ ìwà kan èyí tí kò bójúmu nígbà tí ẹni tí ó gbé adìyẹ tí wọ́n rán lẹ́wọ̀n, ẹni tó wá ń pa èèyàn nípakúpa, wọ́n fún ní ìdáláre wípé kó máa lọ. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti bọwọ́ lu àbádòfin ọ̀hún wípé gómìnà kankan àti ẹnikẹ́ni ò gbúdọ̀ máa fún àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn tí wọ́n ń domi àláfíà ìlú rú, tí wọ́n ń dá wàhálà sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, láti máa fún wọn ní ìyọ̀ǹda àbí òmìnira wípé kó máa lọ ní ìdáláre láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Àtúntò ńlá àti ìwà ìkóraẹni-níjàánu ni ó ti bá ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú bí àjọ tó ń mójútó bí àwọn ọlọ́pàá ṣe ṣiṣẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Police Service Commission, bí wọ́n ṣe ti fi ìjìyà tó tọ́ jẹ àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n jẹ́ 31 níye, ìyẹn 31, fún ṣíṣe àṣemáṣe nínú ojúṣe wọn. Níbàámu pẹ̀lú àjọ èyí tí ó ń bójú wo bí àwọn ọlọ́pàá ṣe máa ṣiṣẹ́ sí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Police Service Commission, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ti lé àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá mẹ́rin kúrò nínú iṣẹ́ ọlọ́pàá látàrí pé wọ́n hu ìwà kò tọ́ nínú iṣẹ́ ọlọ́pàá, èyí tó sì lòdì sí òfin iṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde nínú àtẹ̀jáde kan láti ìlú Àbújá ní ọjọ́ Ìṣẹ́gun àná láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ ọ̀hún, ìyẹn Ọ̀gbẹ́ni Ikechukwu Ani. Ó jẹ́ kó di mímọ̀ nínú àtẹ̀jáde ọ̀hún wípé ìgbésẹ̀ yìí ni wọ́n gbé láti ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ tó ń bójútó ìwà kò tọ́ nínú iléeṣẹ́ ọlọ́pàá ní olú iléeṣẹ́ àjọ ọ̀hún tó wà nílùú Àbújá. Ó ṣàlàyé wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n hu ìwà kò tọ́ èyí tí kò ní ìwà akọ́ṣẹ́mọṣẹ́ nínú, tí ó sì tún tàbùkù bá aṣọ àlà iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ni wọ́n ti júwèé lé fún pé kí wọ́n máa lọ, kí wọn ò gbọ́dọ̀ já pátá ẹsẹ̀ wọn mọ́ ní inú iléeṣẹ́ ọlọ́pàá. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde ọ̀hún, àtẹ̀jáde ọ̀hún tún jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti lé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún lọ látàrí wípé wọ́n hu ìwà kò tọ́ èyí tí ó sì mú kí ìwà àìkóraẹni níjàánu kó fẹ́ gògùn sí i nínú iléeṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n wọ́n ti paná rẹ̀. Bákan náà ni àtẹ̀jáde ọ̀hún tún jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n tún jẹ́ ọlọ́pàá kan tí ó ní ìràwọ̀ ni wọ́n ti já ìràwọ̀ wọn wálẹ̀, nígbà tí ọlọ́pàá mẹ́ta kan tí wọ́n wà ní ipò Superintendent of Police ni wọ́n ti já ìràwọ̀ wọn wálẹ̀ sí ipò Deputy Superintendent of Police, nígbà tí àwọn ọlọ́pàá méjì tí wọ́n jẹ́ Deputy Superintendent of Police tí wọ́n ti já ìràwọ̀ wọn wálẹ̀ sí Assistant Superintendent of Police, nígbà tí àwọn márùn-ún mìíràn tí wọ́n wà ní Assistant Superintendent of Police tí wọ́n ti já ìràwọ̀ wọn wálẹ̀ wá sí ipò Inspector. Àwọn méjì mìíràn ní àjọ tó ń bójútó bí àwọn ọlọ́pàá ṣe ṣiṣẹ́ sí ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n tún sọ fún wípé kí wọ́n lọ fẹ̀yìntì lápàpàǹdodo nítorí pé wọ́n hu ìwà kò tọ́, nígbà tí àwọn 10 mìíràn ni wọ́n tún sọ wípé wọ́n tún fi ọwọ́ òfin mú nínú àwọn ọlọ́pàá ọ̀hún, tó sì tún fún wọn ní lẹ́tà ìkìlọ̀ wípé kí wọ́n so ewé agbẹ́jẹ́ mọ́wọ́, nígbà tí àwọn mìíràn sì tún gba lẹ́tà èyí tí wọ́n fi ń gbà wọ́n nímọ̀ràn wípé kí wọ́n so ewé agbẹ́jẹ́ mọ́wọ́ nítorí pé bí wọ́n bá tún fi lè ráwọ́ tó wọn, wọ́n ò fi mú wọn dánrin. Bákan náà ni àwọn méje mìíràn tí wọ́n jẹ́ ọlọ́pàá ní àjọ ọ̀hún tún sọ wípé kí wọ́n máa lọ ní ìdáláre, wípé wọn ò ní ẹ̀ṣẹ̀ kankan lọ́rùn nígbà tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí wọn fínífíní lórí rẹ̀.
Níbàámu pẹ̀lú àtẹ̀jáde ọ̀hún èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alága fún àjọ ọ̀hún, ìyẹn DIG Hashimu Saliu Argungu, ẹni tó ti fẹ̀yìntì, ó jẹ́ kó di mímọ̀ pé ìgbìmọ̀ èyí tí ó bójútó ìwà ìkóra ẹni níjàánu nínú iléeṣẹ́ ọlọ́pàá ni kò ní fi àyè gba ìwà àìkóra ẹni níjàánu nínú iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó jẹ́ agbófinró èyí tí ó súnmọ́ àwọn ará ìlú jùlọ. Ó ń wá ojútùú sí àwọn aáwọ̀ èyí tó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn ènìyàn láàrin ìlú. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé wọn ò ní fi àyè gba ìwà àìkóraẹni níjàánu nínú iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà ni ọ̀rọ̀ rí ní ìpínlẹ̀ Delta nígbà tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ Delta fi ẹ̀sùn kan àwọn ọlọ́pàá kan tó sì já ìràwọ̀ wọn wálẹ̀ láti ipò ìǹspẹ́kítọ̀ ọlọ́pàá sí kọ́púrà, èyí tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ọlọ́pàá yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n gba owó ìbọ̀bẹ́ nípasẹ̀ lílo ẹ̀rọ POS èyí tí wọ́n lò ní agbègbè àgọ́ ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ Delta. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde èyí tí ó jẹ jáde ní ọjọ́ Ìṣẹ́gun àná láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, ìyẹn SP Bright Edafe, ó jẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde láti ọ̀dọ̀ alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, ìyẹn CP Yẹmi Oyèníyì. Ní ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé wọn ò ní fi àyè gba ìgbàkúgbà ní ìpínlẹ̀ Delta, àti wípé àwọn ọlọ́pàá méjì èyí tí ọ̀rọ̀ kàn ọ̀hún, ìyẹn Inspector Augustine Jeremiah àti Corporal Miracle Eriemen ti àgọ́ ọlọ́pàá ti C Division tó wà ní Àsàbà ni wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí nípasẹ̀ fọ́nrán kan èyí tí ó ń jà kiri ní orí ayélujára èyí tí wọ́n ká sílẹ̀ ní ọjọ́ 13 oṣù kìíní ọdún 2026, ìyẹn 13th January 2026, níbi tí fọ́nrán ọ̀hún ti ṣàfihàn rẹ̀ wípé àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n gbé ẹ̀rọ POS lọ́wọ́ tó fi ń gba owó lọ́wọ́ àwọn ènìyàn ní agbègbè náà, èyí tó sì jẹ́ kó di mímọ̀ wípé ó lòdì sí ìwé òfin èyí tí ó de ojúṣe àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà, wípé àwọn ọlọ́pàá yìí èyí tó jẹ́ ìǹspẹ́kítọ̀ ọ̀hún ni wọ́n ti já ìràwọ̀ rẹ̀ wálẹ̀ sí sájẹ́ǹtì, nígbà tí ẹni tó jẹ́ kọ́púrà ọ̀hún ni wọ́n ti já ìràwọ̀ rẹ̀ wá sí kọ́stébù. Àwọn méjèèjì yìí ni wọ́n ti wá já ìràwọ̀ wọn ní sísẹ̀ntẹ̀lé níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ CP Oyèníyì, ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta. Ó jẹ́ kó di mímọ̀ pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Ọlátúnjí Rilwan Disu, ní kò ní fi ààyè gba ìgbàkúgbà, pàápàá jùlọ lílo ẹ̀rọ POS láti máa fi gbowó lọ́wọ́ àwọn ènìyàn, àti wípé ó jẹ́ èèwọ̀ fún àwọn ọlọ́pàá láti máa lo ẹ̀rọ POS nínú ojúṣe wọn. Bákan náà ni alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta tún jẹ́ kó di mímọ̀ pé àwọn ò ní fi ààyè gba ìgbàkúgbà ní ọwọ́ àwọn ọlọ́pàá, pàápàá jùlọ wíwu ìwà láì ní ìwà ìkóraẹni níjàánu àti ìwà akọ́ṣẹ́mọṣẹ́ nínú, wípé àwọn ò ní fi àyè gbà á, àti wípé gbogbo ìgbésẹ̀ èyí tí ó bá tọ́ làwọn yóò máa gbé lórí àwọn ọlọ́pàá èyí tí wọ́n bá ń ṣi ìwà wù, àti wípé bí wọ́n bá ti rí wípé àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n hùwà kò tọ́, wọ́n tètè kàn sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá èyí tó sún mọ́ wọn jùlọ láti lè fi ẹjọ́ àwọn ọlọ́pàá ọ̀hún sùn. Àwọn yóò sì gbé ìgbésẹ̀ akin lórí ọ̀rọ̀ náà. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n tún ti ṣe àṣeyọrí ńlá kan nígbà tí wọ́n ti mú àwọn tó ń jẹ́ ọ̀gágun tí wọ́n tún jẹ́ apàṣẹ fún ikọ̀ alákatakítí Boko Haram tí orúkọ wọn ń jẹ́ Mozia ni wọ́n ti jọ̀wọ́ ara wọn fún iléeṣẹ́ ọmọ ológun ti apá ìpínlẹ̀ Borno ti ẹkùn àríwá ìlà oòrùn ti orílẹ̀-èdè wa Nàìjíríà tí a mọ̀ sí Hadin Kai níjọba ìbílẹ̀ Gidam ní ìpínlẹ̀ Yobe, wípé àwọn ò jagun mọ́, àwọn ti yógun jà, àwọn ò ṣe mọ́. Wọ́n jọ̀ǹda ara wọn nígbà tí wọ́n lọ bá àwọn ọmọ ológun ọ̀hún ní ìlú Maiduguri tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Borno, wípé àwọn ò jagun mọ́. Nígbà tí ikọ̀ ọmọ ológun ti Hadin Kai sì ti jẹ́ kó di mímọ̀ pé àwọn tí ń gbé ìgbésẹ̀ akin láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí àwọn ènìyàn yìí, bóyá lóòótọ́ àti lódodo ni wọ́n ti jọ̀wọ́ àwọn ohun ìjagun wọn sílẹ̀ wípé àwọn ò jà mọ́. Ọ̀rọ̀ yìí ni ó jẹyọ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ adelé fún ọ̀gá àgbà yìí tó ń mójútó ọ̀rọ̀ ìfitónilétí fún ikọ̀ ti Hadin Kai ní apá ẹkùn àríwá ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀gágun Muhammed Goni, nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná. Ní ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé bí àwọn méjèèjì yìí bí wọ́n ṣe yọ̀ǹda ara wọn fún iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni ó jẹ́ àṣeyọrí ńlá kan èyí tí àwọn ti ṣe àkọsílẹ̀ rẹ̀, wípé àwọn méjèèjì yìí ni wọ́n ti jọ̀wọ́ ara wọn fún iléeṣẹ́ ọmọ ológun wípé àwọn ò jà mọ́. Àwọn méjì yìí ni wọ́n pe orúkọ ipò wọn ní Mozia ti àwọn Boko Haram, èyí tó sì ti lọ yọ̀ǹda ara wọn Fún àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ní ìlú Maiduguri tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Borno. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ ìwádìí àti ìfọ̀rọ̀wérọ̀ ni ó ti ń lọ láti rí dájú pé wọ́n ṣe àkọsílẹ̀ àwọn méjèèjì ọ̀hún lọ́nà tí ó dára láti lè rí dájú pé wọn ò padà sínú ìwà láabi ọ̀hún mọ́, àti wípé wọ́n fẹ́ ṣe ìfìdímúlẹ̀ rẹ̀ wípé bóyá lóòótọ́ àti lódodo ní àwọn ẹni yìí ti jọ̀wọ́ irinṣẹ́ wọn sílẹ̀, wípé wọn ò jagun mọ́ tàbí wọ́n jẹ́ alamí èyí tó fẹ́ ṣe alamí láti wá fi ṣe àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà lọ́ṣẹ́. Àwọn alákatakítí agbébọn adẹ́mẹ̀nìyàn légbodò ni wọ́n tún ti lọ ṣe ìkọlù sí agbègbè Riyom àti Barkin ní ìpínlẹ̀ Plateau, níbi tí wọ́n ti dẹ́mi àwọn ènìyàn 6 légbodò, tí wọ́n sì ti jí àwọn ẹlòmíràn gbé, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì ti farapa yánnayànna. Ìròyìn ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn alákatakítí yìí ni wọ́n lọ sí agbègbè Tahos, Q àti Sabon-Layi ní ìjọba ìbílẹ̀ Riyom àti Barkin Ladi ní ìpínlẹ̀ Plateau. Níbi ibẹ̀ ni wọ́n ti lọ ṣe ìkọlù yìí. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde kan èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ti agbègbè Berom, ìyẹn Berom Youth Modeler Association, tí orúkọ rẹ̀ ń jẹ́ Rawang Tewong, ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn agbébọn yìí ni wọ́n wá láti ọ̀dọ̀ àwọn Fúlàní, èyí tí wọ́n sì ya wọ agbègbè Bangai, tí wọ́n sì lọ ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ èyí tí wọ́n ń dáko lọ́wọ́ ní ìlú wọn ní Riyan ní agbègbè Tahos. Níbi ibẹ̀ ni wọ́n ti dẹ́mi ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn légbodò. Níbi ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé wọ́n dẹ́mi arábìnrin kan, ẹni tí ń ṣe arábìnrin Udong Luka, ẹni 40 ọdún. Wọ́n dẹ́mi rẹ̀ légbodò, tí wọ́n sì tún ṣe ìkọlù sí àwọn ẹlòmíì tí wọ́n jẹ́ obìnrin nínú oko bíi arábìnrin Ladi Stephanus àti àwọn mìíràn. Bákan náà ló ti jẹ́ kó di mímọ̀ pé ní ọjọ́ yẹn bákan náà ni àwọn agbébọn ọ̀hún ni wọ́n tún ya bo agbègbè Sabon-Layi níjọba ìbílẹ̀ Barkin Ladi ní ìpínlẹ̀ Plateau. Níbi ibẹ̀ ni wọ́n tún ti dẹ́mi àwọn ènìyàn mẹ́ta légbodò. Wọ́n dẹ́mi arákùnrin tí ń jẹ́ Sunday légbodò, Benjamin James àti Godwin Yakubu. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n dẹ́mi wọn légbodò, níbàámu pẹ̀lú ẹni tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ ti àwọn Berom ọ̀hún. Ibẹ̀ ló tún jẹ́ kó di mímọ̀ pé wọ́n tún lọ sí agbègbè kan tí wọ́n pè ní Kiwi ní ìjọba ìbílẹ̀ Riyom. Ní ibẹ̀ wọ́n ti lọ dẹ́mi arákùnrin tí ó ń jẹ́ Peter Bulus. Wọ́n ti dẹ́mi rẹ̀ légbodò, tí wọ́n sì tún ṣe ìkọlù sí àwọn ẹlòmíràn tí wọ́n jẹ́ ará ìlú nínú oko wọn, èyí tí ó sì ti jẹ́ kí gbogbo àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún kí wọ́n sá kúrò ní inú oko, tí wọ́n sì ti yọ̀ǹda gbogbo èrè oko wọn fún àwọn agbébọn ọ̀hún. Ó wá jẹ́ kó di mímọ̀ pé irúfẹ́ gbọmọgbọmọ ọ̀rọ̀ yìí ni ó lè mú kí ọ̀dá àti ọ̀wọ́n gógó bá ohun tí àwọn ènìyàn ń rà ní ìpínlẹ̀ Plateau, àti wípé kí ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n tètè gbé ìgbésẹ̀ akin lórí ọ̀rọ̀ yìí láti lọ ba ibùba àwọn alákatakítí yìí jẹ́, kí wọ́n má bàa máa dá wàhálà sílẹ̀ láàrin ìlú láwọn ìjọba ìbílẹ̀ méjèèjì ọ̀hún. Ṣùgbọ́n gbogbo akitiyan èyí táwọn oníròyìn sà láti fi bá alukoro fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Plateau sọ̀rọ̀, ìyẹn SP Alfred Alabo, ni ó já sí pàbó títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.